Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Let's play the anthem for the Yoruba anthem.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo wa níbi tí a ti láǹfààní àti darapọ̀ mọ́ wa, 8 of June 2021, and the time is exactly 23:22. That is about 22 minutes past 11 p.m. Gbogbo ohun tí bá sọ ní wákàtí tí mo bá sọ nísìn, ó wá láti ẹnu bàbá wa Chief Sunday Igboho. As the spokesman of Chief Sunday Igboho, he has advised that every one of us should ignore whatever rumor or information that you must have heard or that is circulating within the general public. He has asked me to tell every single sons and daughters of Yoruba that myself, Ola Yomi Koiki, remain a spokesman until we get a Yoruba nation. Once again, Chief Sunday Igboho, popularly known as Igboho Osha, has asked me to tell every single member of the general public, both at home and outside the country, that Ola Yomi Koiki remain a spokesman and nothing has changed. So if you have been getting any information that have circulated around the public, please disclaim those information. Fún àǹfààní ẹ̀yin tí ẹ gbọ́ ihun tí mo sọ, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ló bẹ̀ mí níṣẹ́ tí mò ń jẹ́ báyìí, nítorí pé gbogbo yín mọ̀ pé irú iṣẹ́ báyìí mò ní jẹ́. Àmọ́ nígbà tó ti jẹ́ pé èmi ni agbẹnusọ bàbá wa Chief Sunday Ìgbòho, mo ṣe bá wọn sọ̀rọ̀ tán kò tí ì tó 2 minutes ago. Ó ní kí n jáde kí n sọ fún gbogbo yín pátápátá nílé lóko, ní print media, ní online media, ní Facebook media, ní blogger, pé Ọláyọmí Kóìkì òun sì ní agbẹnusọ òun títí tá a máa fi gba ilẹ̀ káàárọ̀ òjire tí gbogbo wa ń jà fún. Ire o, àníri jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. Once again, a very good evening.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Dolórí ọ̀tá ẹni lọ́la. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀tá ẹni lónìí, ó ṣeé ṣe kó yí padà kó dolórí ọ̀rẹ́ ẹni lọ́la. Ẹni tí mo ti fìgbà kan pè ní ọmọ ìyá mi rí, ẹni tí mo ti fìgbà kan pè ní ọ̀rẹ́ mi rí, ẹni tí mo ti fìgbà kan pè ní olùkù mi rí, lónìí, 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 lórí ọ̀rọ̀ Yorùbá Nation, á di ọ̀tá. Bọ́bá wa di lọ́la, lè parí ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí nípa Kóìkí, Kóìkí Media, Kóìkí Media, ẹ gbọ́ mi dáadáa. Kóìkí Media, pẹ̀lú ògo Ọlọ́run, tí Kóìkí bá fún mi lésì lórí ọ̀rọ̀ yìí, màá dismantle ẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún ẹnjìníà òdẹ̀ ní lè rí tó padà.
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Àìlọ́rùn ọ̀pọ̀lọ́ kìí ṣe tàìrí nǹkan jẹ. Bàbá dákẹ́ tá a sọ̀rọ̀, kìí ṣe táì kìí ṣe páàrí nǹkan tí ń ṣẹlẹ̀. Èmi Àkàndá dákẹ́ kọ́ má bàa bàjẹ́ látọwọ́ mi ni. Ṣùgbọ́n mo wá rí i pé tá a bá ní á dákẹ́, ta rẹ ní bá ní dákẹ́ ni. Bá a bá ní apanumọ́ kínní yíyọ́ padà wá gbẹ̀yìn ọ̀ǹtí wa. Olóyè Sunday Igboho ṣá, Olóyè Sunday Adéyẹmọ, ẹ forí jì mí fún talẹ́ ni o. Mo mọ̀ pé ẹ fẹ́ràn Kóìkí dáadáa. Ó dáa kéèyàn sẹ̀yàn ká má bàa ṣẹ́ lọ́hùn. Wọ́n sẹ̀yìn lónìí kí má bàa ṣẹ́ lọ́hùn ni.
Ẹ jẹ́ àsowọ́pọ̀ ìfẹ́ dojú ọ̀tá
Ẹnu tí ń ko Kóìkí ti pẹ́ tẹ̀mí Àkàndá ọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n tí mo mọ̀ nípa rẹ̀.
Lọ.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ngbà tí mo attack Maureen, tí mo attack Maureen lórí ọ̀rọ̀ Kóìkí yìí náà ni.
Bọ́tà bá ń lọ tàbí sẹ̀mí ń dáná tá.
Attack tí mo fún Maureen nígbà yẹn, kì í ṣe pé bóyá Maureen ò ní fact lọ́wọ́ pẹ̀lú nǹkan tó ń sọ, ṣùgbọ́n mi ò fẹ́ kí Kóìkí ó kó ẹrẹ̀ yí olóyè Sunday Igboho lára ló jẹ́ kí n máa gbìyànjú kọ́mọbìnrin yẹn ó má fi sọ̀rọ̀.
Ló máa dúró. Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyá dojú.
Henceforth, láti òní lọ, èmi Àkàndá ń sọ, mò ń sọ, olóyè Sunday Igboho kọ́ lọ sọ o, gbogbo agitators tí ń bẹ ńlẹ̀ Yorùbá ńlá ń sọ wípé Kóìkí kì í ṣe agbẹnusọ fọlóyè Sunday Igboho mọ́ láti wákàtí ọ̀wọ́ ìlọ.
Lóyìn ẹ jẹ́ àrẹ̀lẹ̀.
Tó bá tún sọ̀rọ̀ lọ́la, tó bá sọ wípé òun gbẹnu olóyè Sunday Igboho sọ̀rọ̀, èmi Àkàndá attack ẹ̀. Àwọn èèyàn tí ó dẹ̀ attack ẹ̀ yọ̀pọ̀ jágbára rẹ̀ lọ.
Wa ká lè gbádùn Yorùbá o. Ilẹ̀ tí.
Ìdí ni pé tá a bá ń bẹ̀rù alájá kájọ́ mọ́ ṣe bóun là ń bẹ̀rù. Àpọ́nlé àti ọ̀wọ̀ tá à ń fún Kóìkí kò deserve ẹ̀, ṣùgbọ́n torí olóyè Sunday Igboho la ṣe fún ọ lápọ́nlé. Tó bá ti wá, o ti wá gungire kọjá ewé, o ti gbẹ́bọ̀ rẹ kọjá oríta, o gbé sàrà kọjá mọ́sálásí, o sì gbé ìpèsè kọjá ṣọ́ọ̀ṣì.
Ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lẹ̀. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti.
Kí ni Ọláyọmí Kóìkí ṣe? Díẹ̀ kínkínní ni wọ́n sọ ń bẹ̀, ṣùgbọ́n tó bá jáde, tó bá fèsì sí ọ̀rọ̀ yìí, màá dismantle ẹ̀ bí mo yẹ sọ. Ẹgbẹẹgbẹ̀rún ẹnjìníà wọn ò ní lè rí tó padà. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́. Kí ló fà á tẹ̀mí Àkàndá ò fi sọ̀rọ̀ látẹ̀yìnwá? Kọ́ má dàbí pé àwọn náà ni wọ́n dálẹ̀, àwọn náà ni wọ́n tó ń ṣera wọn, àwọn náà ni wọ́n ń ṣe léṣù lẹ́yìn ara wọn. Èmi Àkàndá ò kí ń sí nídìí ìbàjẹ́. Ìdí ni wípé mo nígbàgbọ́ wípé ẹnìkankan ò disturb mi, ẹnìkankan ò dẹ̀ lè disturb mi, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, because nǹkan tí mo máa ṣe kò bá tiẹ̀ mu, nǹkan tí ẹlòmíì ó ṣe kò bá tiẹ̀ mu, gbogbo ohun tá a jọ ń ṣe kò bá tara wa mu. Ọlọ́run ọba dá wa láàyè ọ̀tọ̀. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra mẹ́. Ṣùgbọ́n tẹ́nìkan bá ti ń lérò wípé àfẹ́mí, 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 nǹkan tèmi nìkan náà ni, ọ̀rọ̀ tèmi nìkan náà ló gbọ́dọ̀ múlẹ̀, á sọ fún wípé bí ilá bá ga ju onírè lọ, á tẹ̀ká.
Yorùbá Nation là ń fẹ́ o, Yorùbá Nation.
Ẹ jẹ́ kí n ti bí bẹ̀rẹ̀. Tẹ́ bá wo dáadáa, látìgbà tí Kóìkí ti di agbẹnusọ fọlọ́yè Sunday Igboho, lóríṣiríṣi ìjàngbọ̀n ti ń rọ̀ sólóyè Sunday Igboho lọ́rùn.
Orílẹ̀-èdè wa.
Àwọn ọ̀rọ̀ tí máa ń kó lóyè Sunday Igboho sí ìyọnu tàbí tá a fi máa ń sọ wípé a sáà kò yẹ ká ẹ sọ̀rọ̀ báyìí, a máa ti ẹnu Kóìkí wá, tàbí Kóìkí ni rúná sí rúná dá, àbí rúná sí tí rúná sí látàbẹ́lẹ̀.
Yorùbá Nation, òmìnira dé.
Anybody tó bá fẹ́ jẹ́ agbẹnusọ fún yàn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí Ó ní òye, ó gbọ́dọ̀ jẹ́ni tó ní ìrírí, ó gbọ́dọ̀ jẹ́ni tó ní ìmọ̀, at least yóò lè guide ẹni tí ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Ní tí wọ́n fi ń pèèyàn lágbẹnusọ nìyẹn. Kì í ṣe kákàn máa pè fún ogun, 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 ìjàngbọ̀n, ìjàngbọ̀n, ìjàngbọ̀n sẹ́ni tí à ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.